أراك من الأولاد مكروها. يا رب طول له عمرا وعافية.
Àmín.
وحفظه من كل شر الجن والإنس.
Àmín.
وحفظه من كل شر الجن والإنس.
Bismillahir Rahmanir Rahim. Ẹ jẹ́ gbogbo wa ká wí bẹ́ẹ̀ pátápátá.
بسم الله الرحمن الرحيم.
Ẹni ọba gbà fàdúrà làwa ṣe ní. Tí wọ́n sì ti ń ṣe é bọ̀ látàárọ̀. Tọ́kàn rẹ̀ bá tún wá ń sọ fún pé yóò sì gbà. Fún ní Bismillahir Rahmanir Rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi Rabbil Alamin.
الحمد لله رب العالمين.
Arrahmanir Rahim.
الرحمن الرحيم.
Maliki Yawmiddin.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Àbáyà yẹn gba kínní. Àwa ọmọ akéwà làjẹ́ àgbà.
Àwọn ọmọ kéwà lájẹ́ àgbà.
Ẹ̀sìn ní Rahimahullah àbí àti máa ń bẹ ní. Àyè sábà lẹ́yìn ẹlẹ́yìn.
Àyè sábà lẹ́yìn ẹlẹ́yìn.
Àmọ́ ń jọ mí.
Àmọ́ ń jẹ́ mi.
Ipa ẹlẹ́yin ò ní ká.
Ipa ẹlẹ́yin kò ní ká iṣẹ́ rẹ̀ tó ṣe kalẹ̀.
Yóò wá wọ̀ tó wò sí pé ta ló lè bá ń jókòó tẹ̀yìn yìí tí ò fi lálùbáríkà.
Yóò wá wọ̀ tún, yóò wò sí pé ta ló lè bá ń jòkó lẹ́yìn yìí tí ò lálùbáríkà.
Àwọn ọmọ alájà àgbà náà ni.
Ọmọ alájẹ́ àgbà náà ló lè ṣiṣẹ́.
Wọ́n wá pè wá.
Wọ́n wá pè wá.
Á lọ.
Á lọ.
Ló fi bá wa ń bí ẹyin ẹlẹ́yin.
Òun ló fi bá wa lórí ẹyin ẹlẹ́yin.
Ẹyin èyí tá a wà mẹ́yìn.
Àmọ́ èyí táwọn bàbá wa bẹ́ńbẹ́ lónìí yìí lọ́sàn-án yìí.
Àwa la ní.
Tiwa ni, ti bàbá wa ni.
Gbogbo àrà tí yẹn bá fẹ́ dá wájú wa ní.
Gbogbo àrà téèyàn bá fẹ́ dáwájú bàbá wa bíbà yìí.
Àhà láwò wọn kí wọ́n dá.
Á yọ̀ǹda fún wọn kí wọ́n dá ẹsẹ̀ owó bá ti wòye lọ́nà tó bá a mú.
Ló jẹ́ àjòkó látẹ̀kan.
Ló jẹ́ káwọn bàbá wa jókòó báyìí.
Bàbá wa Dáúdù ọmọ dàda.
Bàbá wa Dáúdù ọmọ dàda.
Ọlọ́run jọ da fún yín ládùúgbò ibẹ̀ ti sèyí. Ẹ dákun ó tún kù kan.
Wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àmín.
Nígbà wọn ti ń bẹ láàrin wa yìí.
Ìgbà tí wọ́n ń bẹ láàrin wa.
Ọba Ìlọrin ń bẹ ní inú.
Ọba Ìlọrin wọ́n ń bẹ bíbá yìí nù.
Ẹni ọba rí bàbá wa Dáúdù ọmọ dàda fín.
Ẹni bá rí bàbá wa Dáúdù ọmọ dàda fín.
Ọba Ìlọrin lórí fín.
Ọba Ìlọrin lórí fín.
Yóò sì jìyà.
Yóò sì jìyà.
Ọlọ́run níbi kankan ṣe yín.
Amina.
Ẹni ọba tọ́ sí ni wọ́n fún.
Ẹni ó bá tọ́ sí òun ni wọ́n ń fún.
Ọyẹ èmi náà ilé ọba kéyìn.
Ó yè mí náà, èmi náà tọ́ sí i, ó yè mí náà, ó yè mí náà.
Àtàwọn bàbá wọn ti jẹ́ tí wọ́n ní nǹkan wọn ni wọ́n fún.
Àwọn táwọn bàbá wọn ti ń jẹ́ àwọn ni wọ́n fún.
Àwọn àmọ́ wọn ní nǹkan wọn.
Ẹ̀yin náà lẹ́sìn máa jẹ́.
Ẹ sì ní jẹ́ tàwọn ọmọ pọ̀ mọ́ tí.
Ẹ sì ní jẹ́ tàwọn ọmọ yín pọ̀ mọ́ ti yín insha Allah.
Gbogbo ohun tájẹ́ tí mo bí yìí bá ń ṣe àwa pẹ̀lú bàbá yìí làwọn wà ń bẹ̀. Wọ́n sì ti rẹ̀ ń táìtù kí wọ́n wà nulẹ̀ pé à ń gbọ́ gbogbo ohun tí wọ́n ń ṣe ọmọ lọ́wọ́ fún wọn lówó. Torí pé láwà ní Sheikh Alimi ni wọ́n wí. Ọlọ́run ọba wa pẹ̀lú yín.
Amina.
Ọ̀gá sójà ń bẹ ń bí láti 2010 náà pẹ̀lú ẹ̀ tí ń bọ̀ 2010. Òun lọ́wọ́ ra jókòó rọ́tọ́rọ́tọ́ ń. Ẹ mọ̀ ya wa tẹ́ ẹ máa mu sìgá ńlá. Tẹ́ ń bá ń bẹ ní ẹ dákun ẹ ṣe wọ̀ ẹ ṣe wọ̀.
Àwọn Sàídì sójà wọ̀nyí, kápítẹ́nì wa yìí, ẹni ọba kọdún 15 tí ó lò láyé, tọwọ́ wọn bá tẹ̀ ẹ́ sẹ́ẹ̀rí ọdún 15 nì 14 nú ẹ̀, òkè òyì ni ó ti máa fi ṣe fàájì. Alhaji wa Saheed ọ̀rẹ́ mi captain, Ọlọ́run jọ dáa fún yín.
Ọlọ́run tó dáa fún yín.
Ọlọ́run ò ní pa ọ́.
Ọlọ́run ò ní pa yín.
Gbogbo tó ń bá ń fẹ́ Ọlọ́run ó ṣe fún ọ.
Gbogbo tẹ́ ń bá ń fẹ́ lọ́lọ́run máa ṣe fún yín.
Èyí tó bá fẹ́ Ọlọ́run ò ní ṣe.
Èyí tẹ́ bá fẹ́ Ọlọ́run ò ní ṣe é, wọ́n ní ẹ̀sẹ̀ àmì fún wa.
Ẹ dákun ẹ̀yin abiyamọ, ẹ bá ń ṣe ámì dáadáa. Àfa àmúrí àgàgà lọ́jọ́ kólé àtàwọn jàmáà rẹ̀. Àfa àgbà lọ́jọ́ kó. Mọ́yọ̀dá. Mọ́yọ̀dá. Àyè tó bá wọn. Ọ̀gá sójà, inú rẹ̀ ọmọ ọdún. Insha Allah. Àwọn rọ́bìtà, rọ́bìtà, mo kí yín púpọ̀. Òfin tí ẹ lẹ̀ gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ní gbọ́ tiwọn. Ẹ rọ́bìtà, ẹ fọkànbalẹ̀, Ọlọ́run gbọ́ tiyín náà.
Amina.
Ọ̀dọ́ sì ni wọ́n. Wọ́n wá ń bẹ lọ́dọ̀ ajé fún ọbí látàárọ̀ báyìí. Ọlọ́run bá san yín lẹ́san olóore.
Amina.
Àáfàá tí máa kọ́ ti gbogbo wá sí àáfàá mi. Àáfàá wa Sultan, olóko bàbá wa Alhaji àgbà kátúnù. Àáfàá wa Sultan Al-Arifin Abdallah, ọlọ́ba wa kẹ́ àáfàá wa.
Amina.
Àwọn ní Sultan. Òun mọ àáfàá yìí, gbogbo wá sí àáfàá mi, gbogbo wá sí àáfàá mi. Ọlọ́run wọn wọlé àìsírò ara rẹ̀. Ọlọ́run wọlé àfẹ́ tó ní lára àáfàá mi wá sí àgbáyé. Ọlọ́run wọn fà wọ́n náà gòkè.
Amina.
Jókòó lẹ̀. Ẹ̀yin ìyá wa obìnrin, mo kí ẹ̀yin náà. Kọ́lẹ̀ ẹ̀yin àná wa, a kí yín. Ọlọ́run bá wa san yín lẹ́san olóore.
Amina.
Àti bímọ ò lè. Àfáyàyà.
Akramakumullah.
Àti bímọ ò lè.
Alhamdulillahi inni a'ata wa in harama. Hamdan yaliqu bihi bad'an wa mukhtatama. Hamdan yaliqu bihi bad'an wa mukhtatama.
Bàbá Adáwùrọ̀ ọmọ dàda, inú ohun àwọn Aláàjì àgbà ọ̀kan nu. Ó sì ní irú orin tá a fi kọ, irú orin tá a fi kọ náà ló fi kọ.
Alhamdulillahi inni a'ata wa in harama.
Ọlọ́run wọlé gbogbo ẹni ọgbọ́n ọmọ wẹrẹ wáyé lónìí. Ajẹ́tùmọ̀ bí Ọlọ́run mọ̀ sí ilé ilé yẹ ìgbẹ̀yìn fún ọ.
Alhamdulillahi inni a'ata wa in harama. Hamdan yaliqu bihi bad'an wa mukhtatama.
Kò sáwọn dàbí ayé.
Hamdan yaliqu bihi bad'an wa mukhtatama.
Àbáwá á dí kálukú ní àbókí kàràtú tiẹ̀. Àbókí kàràtú tèmi ní òun ní lọ́wọ́ àlàáfíà mi. Á dí àmọ́ Ọlọ́run adúpẹ́ lọ́dọ̀ rẹ ní ti ń gbọ́ lọ́rí díẹ̀díẹ̀. Nígbà òde nísìnyí lọ́rí ní sọ sí mi. Ó ní owó tí wọ́n ń pa àwọn náà àjọ náírà ni. Àbí mi náà fi tèmi náà kú. Ní ti ń dì lọ́rin. Àmọ́ ńgbà tí irun yìí ò tí ì máa funfun. Tábà ní ìwọ ǹdẹ ṣàlàyé tí wọ́n kọ fílùmù mọ́dí. Èkó ní máa sọ. Ní tí wọ́n ń gbọ́ lọ́rin nísìn. Rọ̀ ètò nọ́sàkàdì mọ́lú. Ìlámọ̀ ní ìdá mọ́lú mo ní à nǹkan dé.
Alhamdulillahi.
Àbókí kàràtú tèmi ní lọ́dọ̀ mi.
In a'ata wa in harama.
La ilaha illallah.
Hamdan yaliqu bihi bad'an wa mukhtatama.
Ẹ dákun ẹ kù sí.
Hamdan yaliqu bihi bad'an wa mukhtatama.
Àbá àyà Sókótó àti bímọ. Ẹ kò lè bí àti tọ̀. Ajẹ́tùmọ̀ bí ọbẹ̀rẹ̀ ọmọ bínú.
Kọ́dọ̀ ẹlòmíì tó máa fọmọ sí, ẹlòmíì tó máa fọmọ fi ṣe, í máa fọmọ ṣe báyìí. Ah, méje ló mọ mi tí mo bí yìí ṣe ń ná 10,000 lójúmọ́. Ah, nígbà wa ná 10,000 lójúmọ́, ẹni tí wàá ná tó àbó fún 10,000 ńkọ́, kí ni kò wò ó sí? Mo ti jókòó yọ̀ ọmọ méje mo bí, 10,000 ní sì ń ná lójúmọ́. Ah, ẹni tí wàá ná tó 10,000 ńkọ́?
Alhamdulillahi.
Ọmọ òṣòro bí.
In a'ta wa in harama.
Àti wá tọ́jú ọmọ òun ni wá ṣẹgbẹ́ ọmọ bíbí. Ẹlòmíì bímọ sọ́ọ́lẹ̀ fún ìyá ẹ̀ ni. Ìyá ní ń dààmú, ìyá ní wàhálà, ìyá ní fìtínà, ìyá ní ọ̀rọ̀ aṣọ iléèwé, ìyá ní ọ̀rọ̀ káńfàsì, ìyá òun ní ó jí nírun àkọ́pẹ́, yóò wẹ̀, yóò kàtíkè fún, yóò wọṣọ fún. La ilaha illallah. Ẹ̀yin abiyamọ, èyí tó bá dúró ti ọ gbàgbèjà àfàǹbẹ tó pa ìyàwó tì tí ó sì fọkọ̀ tọ́jú wọn, kò tọ́jú àwọn ọmọ ìtàwọn ìyàwó bá rí ni wọ́n ń jẹ, àáfàá náà sì ni wọ́n. Bí wọ́n bá sì ń bọ̀ ilẹ̀ sì ń rọ́, àmọ́ àwọn tọ́mọ̀ wọn máa gẹ̀ ẹ́ bí bá sọ ọlọ́run kan sábò yẹn láṣìírí àṣírí wọn lọ́lọ́run kò wọn ò ní lárí lè kọjọ́ pọ́n ti láwà níbi ìkẹyìn tá ń lọ nínú.
Hamdan yaliqu bihi bad'a wa mukhtatama.
Ayé ni màmí má jẹ́ wọ́n kú àwọn àáfàá látara rẹ, tọ́jú ọmọ rẹ dáadáa.
Hamdan yaliqu bihi bad'a wa mukhtatama.
Ẹ àfáà tẹ̀ ń bẹ́ ń jòkó lẹ̀, ẹni ọlọ́run bá ní ọ̀rọ̀ mọ́ bí kọ̀mọ́tọ́ lọ́run ṣe fún wọn. Àwọn ọmọ ni wọ́n máa ń gbẹ̀yìn wa, àwa la gbẹ̀yìn àwọn tó bí wa, àwọn kan ní wàá gbẹ̀yìn àwa náà. Ọ wàá sáré kó sí pé tí ó gbẹ̀yìn rẹ kọjọ́ máa rí, tí wọ́n máa rántí ẹ̀, tí wọ́n máa wò, tí wọ́n máa fàdúrà ránṣẹ́ sí ọ. Ọmọ ẹlòmíì wọ́n rí láyé báyìí, wọ́n sì ń ṣépè lẹ́ni obi. Ah, àwọn ọmọ kẹ́kọ̀ọ́ yìí bí bàbá wọn náà ti ṣe ni. Ah, ah, bàbá wọn ò ní ní ìsinmi láti kìyàmà. Ọmọ náà ni.
Kam ni'matin hamalat fi tayya niqma.
Ọ̀pọ̀.
Wa nikmatin hamalat fi tayya ni'ma. Alhamdulillah.
Bàbá wa yìí náà.
In a'ta wa in harama.
Ọlọ́run tí ò ní tí ọ̀fọ̀ ọmọ ṣe. Àwa náà ló ní a máa bí. Ẹ máa bí sí, ẹ máa rẹ̀ sí. Èyí ń lánàá nígbà tí ayé ń bẹ ní àtàǹpàkò. Ẹ máa bí sí, ẹ máa rẹ̀ sí nísìnyí. Ó bí olè. Ẹ̀yin olè tẹ́ ẹ máa ń bẹ ládùúgbò ní Ọlọ́run jọ dáa fún yín. Wọ́n fọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run ní ìfún yín o.
Alhamdulillah.
Ó bí òmùgbó, ẹ̀yin òmùgbó tẹ́ máa ń bẹ ládùúgbò ní àfọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run ní Ọlọ́run ní jẹ́ ìyàdọ̀ wa.
In a'ta wa in harama.
Ó bí tọ́ọ̀gì, ọ̀tọ̀lẹ́ni tí ń wá sínétọ̀, ọ̀tọ̀lẹ́ni tí ń lọ sóògùn ní gbogbo ọ̀nà tewúre pé àfi kí bàbá wọlé ẹlẹ́ẹ̀kejì. Tàkọ́kọ́ táwọn bàbá wọ̀, ọ̀sẹ̀ ni wọ́n fún sẹ́líkà yín. Ó tún wá lọ sóògùn lójókì, ẹ fẹ́ kí wọ́n tún ṣe ẹlẹ́ẹ̀kejì. Pèpè ẹni ọba ni wọn ò ní wọlé nǹkan ọ̀wá wá lọ sóògùn, wọ́n bí yíwùn náà ni. Àwọn dókítà kan là ń ròyìn wọn láàrin wa níyà yín sìn. Gbogbo wọn bẹ láàrin wa ní, wọ́n sì kéré lọ́jọ́ orí. Àwọn ń jókòó múlẹ́rọ́ dáadáa fáwọn tó bí wọn. Ẹ dákun, gbogbo wa ta níyàwó, bá a bá tọ́jú wọn, Ọlọ́run ó bí wa o. Hùn ìlúbìnrin mi ń jẹ lọ́dẹ̀dẹ̀ ọkọ ẹ̀, mo ní ó ti wá bí máa rí.
Innal wiladata ni'matun min rabbina.
Kó o sun ọmọ kó sì dọ́mọ kó o bímọ kó wá kó ọmọ lágbájá nù ni bàbá wa Dáwùdù ọmọ dàda ìjàdá Ọlọ́run kan mọ̀ ni.
Innal wiladata ni'matun min rabbina.
Ọmọ tẹ́ni ọ lágbára sun ọmọ débi pé ìyàwó rẹ̀ sì tún kì í pé àdìsá ògún kò sígbà tẹ́ pẹ̀ wá sùn tì mí báyìí la ilaha illallah eré ó sì máa fọ́ mi bó ti lágbára tó nù bá kò sì dán ọmọ. Bàbá àti òun àlágbára jẹ kan lọ ẹ̀ẹ̀kan òun náà ìyàwó rẹ̀ ó tún máa bù ún máa já ṣe dá ṣe jẹ́ ṣe jarí òun gbàgbọ́ òkú ṣẹ́jú méjì náà lọ.
Wọ́n ṣe kí ni ọkàn wọn máa rin lú ẹ̀. Bóyá ti ṣe láàrin ìṣẹ́jú 2 yóò sì dọ̀mọ̀.
إن الولادة نعمة من ربنا.
Ẹ máa wọ Ọlọ́run lára nǹkan wọ̀nyẹn. Ẹni bá ní wùmí lèmi bù lọ́mọ, má dájú èmi Ọlọ́run. Ẹ bá pè mí lọ́bọ̀ ọ̀dájú ó kọ̀ mí náà ni. Ìdájú lẹ́nìkan bí ní ń pa wọ́n á gbé kúnlẹ̀ 11 lónìí, kò sí ìtó gbó bẹ̀. Ṣé ìdájú nù? Ẹnìkan sì bí wọn dàálẹ̀ bí 15. Mo tún ṣe kíṣà fóun náà ẹ ó bímọ àwọn ọmọ ọlọ́kankan gbọ́dọ̀ ní lárí nínú wọn. Mo ìlú wa ẹnìkan òun ò tiẹ̀ bí àti wọ́n mọ̀ gbá bọ́ọ̀lù wọn mọ̀ lẹ̀kọ́ mọ́kálukú kínní òun ò tiẹ̀ bí mo ní kò sí o ò ní bí ọmọ ọlọ́mọ lọ́mọ gbẹjọ.
إن الولادة
Ajẹ́tùmọ̀ bí bàbá ti rántí ọjọ́ òní yá máa dúpẹ́ bọ́lọ̀.
نعمة من ربنا.
Gbogbo ẹni tí ń bá ń kọjá lọ títí ń bẹ̀rẹ̀ ní kí ni wọ́n á ṣe ń bẹ̀ wọ́n mọ́tò wọn bá kìí àfáàjẹ́ tí mo bí ní kó mà àfáàjẹ́ tí mo bí ní kó mà wọn ò ní wíbẹ̀ fẹ́ lómi tí èkó láyé.
إن الولادة نعمة من ربنا.
Aláwùsá ti ń náwó tẹ̀ ń wò nísìnyí ń tẹ́ ń tẹ̀lé abọ̀ nísìnyí láti Èkó mọ̀ ni. Wá sí alẹ́ àwa pẹ̀lú àwọn Aláwùsá àmọ́ kò ní kankan jọ náà. Ọwọ́ àdà níyẹn jọ náà ni pé ha Ọlọ́run bá kẹ́ mi o, gbogbo mi bá ti pàdé àbá Buhari tí n bá ti ń ṣe wá sí o, tọ́lọ́run bá kẹ́ mi o, n ó sì máa ná owó àlìkáwà níjọ́ náà ní síkà o. Ọmọ ìyá mi lọ́lá níyàn dáadáa dáadáa tájẹ́ tí mo bí ń ṣe náà ló kó gbogbo wa yìí jáde kọ́rẹ́ ní tí èlógò ó lógo ó sì gbẹ́nu ókè nígbà tí èlò tẹ̀ tẹ́lẹ̀.
إن الولادة
Afáyà àyà yìí ń bọ̀.
نعمة من ربنا.
Bó ti rí nù.
يؤتي لمن شاء ويحرم من يشاء.
Èmi Ọlọ́run èyí ní bímọ àmọ́ mọ̀mọ́ fún yín ẹ máa bí wọ́n fi tẹlomi jẹ́ yà wọ́n fi tẹlomi kẹ́ obìnrin ni wọ́n fẹ́ lómi kọ́dà kò ní ewu bàbá ẹ̀ pé obìnrin ti tún wá jẹ́ náà la tún wọ́mọ wọ́mọ láàrin mọ́ yìí sí mo sì lágbára kí n fẹ́yàwó méjì èyí tó tún wá lóun bí ta ṣe bọ́kùnrin tó wọ́n tún máa ta tún máa fi ṣe gbá ní igbákejì wa nulẹ̀ obìnrin ló tún lọ bí Ọlọ́run ní mo sì wá ya fọ́tò orí lára obìnrin ni obìnrin tí wọ́n bí ní nínú gbogbo àdúgbò wọn pátá ọ̀sẹ̀ ni olówó rẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ bá rírú ẹ̀ ẹ̀ lọ́wọ́ Mòyínà Sàgàyà ni ọkùnrin wo ni ọ̀tá kù Mòyínà Sàgàyà ọkùnrin wo ilé lọ́kọ́ kalẹ̀ ń di arú ẹ̀ bí bàálù nílé ni bọ́kọ̀ ojú omi ni èèyàn ọ̀mà obìnrin sì ni.
يؤتي لمن شاء ويحرم من يشاء.
Ẹni bá wọn lọ́wọ́ àbò ẹni bá lọ́wọ́ àti kọ̀ fún wa lónìí bí.
يؤتي لمن شاء ويحرم من يشاء.
Àbá Ádámù Ajẹ́tùmọ̀ bí táwa jòkó tì lónìí, á àáfà tó kọ́ ọlọ́mọ́sà kẹ́ àáfà náà.
آمين.
Àáfà rẹ̀ nì nínú àwọn táwa náà kọ́ ni.
أكرمكم الله.
Ládàbí yíyá lọ́dọ̀ wọn sí àgbáyé. Láwọn ọdún gbọ́n ha, ọlọ́mọ́sà kẹ́ bàbá náà. Oníwà rẹ̀ lẹ̀sìn làáfà rẹ̀. Onítẹ̀ríba làáfà rẹ̀. Bá àáfà ní bá bẹ láyé lónìí ẹ bá máa rí bàbá tí máa ṣe ra wa. Ọlọ́run wá ní kò sojú ẹ̀.
واختار لنفسك.
Àáfà yàyà Ọlọ́run tó wá ṣe kí sàbáyé tó máa bí.
نعم.
Ẹlòmíín kó máa bá àtijọ́ kó dùnú yìí. Bàbá ń bẹ, ìyá ń bẹ. Ọlọ́run ṣe kí sàbáyé tó máa bí. Kò sí bàbá rẹ̀ láyé.
واختار لنفسك.
Ọlọ́run wá dẹrù ní fún yà.
ما تعيش بذكره.
Bàbá yóò kọ́ wá wájú wa lẹ́ẹ̀mẹ́ wa nígbà gbà ẹ bá ń tọ́ Ọlọ́run sábẹ́ alágbà Ọlọ́run kó sí gbá bàbá náà ní òsì láyé.
فاختار لنفسك.
Ọmọ ìyá mi wá sí lọ ń gbọ́ ni wá sẹ̀sà fún ara rẹ̀.
ما تعيش بذكره.
Aláwùsá ní nà olówó ni. Àbá yàyà.
فاختار لنفسك.
Ẹni tí ń kó ọmọ tí ìyá rẹ̀ ń bẹ́ ń jòkó tí bàbá rẹ̀ ń bẹ́ ń jòkó ọmọ tọ́lọ́run ṣe fún un.
ما تعيش بذكره.
Gbogbo dáadáa tọ́lọ́run ṣe wáyé tó mọ bí yìí kò sójú bàbá tó bí ọ̀rọ̀ tán.
Bàbá mi ṣe wàhálà kò dúró jẹ.
فالمرء في الدنيا حديث يذكر.
Inú igbó kan láti lọ́ọ́ ṣe wáàsí. À ń bọ̀ láti Ọ̀wọ̀ nílùú bàbá wa pọ̀ kági. Ṣé ẹ gbàgbé? Lálẹ́ àwọn táwọn lọ ọ̀dọ̀ wọn nùgbò yìí wá ń pè wá. Ẹ dákun, àwọn èèyàn fi á ṣe èyẹ wọn ní wọ́n ti lẹ̀ ní wá. Mo ní gbogbo bí tí n bá ti sọ pé ń bọ̀, ẹ̀ ń bọ̀ ní bí ọba ti síkú. Mo ní ẹ má wo ẹ̀ ń bọ̀. Mo ti dé Kàrẹ́. À wọ́n ní ẹ́ Ìkàrẹ́ sí nígbà yìí. Nígbà tí ó ṣe wọ́n tún pè wá, àwa ní nílùú yìí. Wọ́n ti wá faná. Gbogbo ẹ̀ wá lọ́lù ní kẹ̀kẹ́ aago 10 alẹ́ ni mo tó débẹ̀. Àwa bẹ̀rẹ̀ wá, wọ́n wá ní ẹnìkan ó ké Kùránì bẹ̀rẹ̀. Àsìkò ní kí n máa fi sinmi abájókòó. Lájẹ́ tí mo bí bá jáde wá lọ́gbọ́rọ́ báyìí. A máa gbé máìkì fún ah ó ti ṣàwóṣù pẹ̀lú àwọn alájí àgbà aláṣẹ ìrìn gbogbo wa mọ́ ní. Eléyìí ó kó lù yìí. Abdulaziz lọ sọ fún un ó ní gbogbo ẹrù ẹ̀ pátá kókó kó lù yìí kọ́ wá bá mi lọ rí. Bá a ṣe gbé ajé tí mo bí kó lù ní.
واختر لنفسك.
Ẹ wọ́n ṣe àrábíkì ti sàmúlẹ̀ kí wọ́n á ń pè bá wọn.
ما تعيش بذكره.
Lọ sẹ̀sà fún ara rẹ. Gbogbo ẹlẹ́fẹ́ bímọ rẹ láyé látara ìyàwó ni kò ti di ẹrù ni. Irú ìyàwó wo lọ fẹ́ fẹ́? Ńlé wo wọ́n ti bí i? Ta ni ìyá ọmọ tó fẹ́ fẹ́? Ta ni bàbá ọmọ tó fẹ́ fẹ́? Látara ìyàwó là á ti di irú ọmọ tá a fẹ́ bí. Kìí ṣe kọ́ kàn fẹ́ just ẹni obìnrin. Ó bíbí kúbi. Ọ́ sẹ̀sà ni. Àtà bàbá rẹ̀ wọ́n ní ìmọ̀ọ́mọ̀ ají ọmọ àfáà ni. Ìjọ wọn àná wọn tún ní wò pé bóòlù àfáà wọn ti rí. Lónìí àwádìí ìbá àwọn àfáà náà wọ́n ń gérí yìí. Àbáwá kí wọ́n pa gbogbo nǹkan rẹ̀ yìí. Àwọn àfáà mi là ń bá di tẹ́tẹ́ yìí. Àfáà mi ní mutí yìí. Á tún wá lọ wádìí irú àfáà wò ni.
فالمرء في الدنيا حديث يذكر.
Bí ó ti rí nu àbá rẹ̀ ọ̀rọ̀ ní gbogbo wa láyé.
فالمرء في الدنيا حديث يذكر.
Àwọn èèyàn máa rántí ọ̀rọ̀ ni, wọ́n máa rántí rè, wọ́n máa rántí ìwà, wọ́n máa rántí ìṣesí, wọ́n máa rántí behaviours yẹ lára àwọn èèyàn pé ah bàbá wọn náà ah kì í sọ ọmọ tó yẹ kẹ́ fẹ́ o. Ah ah ẹ wọ́n mọ̀ mí síwájú. Bàbá wọn ní gbogbo àdúgbò yìí, bàbá wọn ní ìdàrú. Látara ìyàwó là á ti palẹ̀ mọ́ ọmọ wo la fẹ́ bí. Bàbá àjẹsùn bí ọ̀pọ̀ kabalẹ̀. Bàbá adáwùrọ̀ ọmọ dada ni àwọn àròlé ṣẹ́fọ̀ Alimi. Wọn ò kéré o nínú ayé o, wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́ wa yìí. Ọlọ́run kọ́ wọlé aláwà ní ti bẹ lérí wọn ni. Gbogbo tó máa fi tọ́jú ọmọ yìí, ọlọ́mọ fi jẹ ọyàn.
Àmín.
Ọmọ bíbí ní ẹ̀mẹ́tùn.
نعمة الأولاد.
Ìdẹ̀ra ọmọ.
من أفضل نعم الله على عبده.
Nínú àwọn èyí tó lọ́lá nú ìdẹ̀ra Ọlọ́run jù láyé, òun ni kó wọlé tọ̀yàwó rẹ kó sì dọ̀mà. Wọ́n ń rún ẹlòmíì, wọ́n ń rún dìsí náà. Ẹ̀yin obìnrin wa, Ọlọ́run bá ṣàánú àwọn tí ò tí ì rọmọ bínú yín.
Àmín.
Ẹ dákun, ẹ ṣàánú dáadáa.
Àmín.
Ẹ dákun, ẹ gbàgbé ẹni oúnjẹ, ẹni tó ń jẹ ọba tí ìdọ́dọ̀ ẹ fọkànbalẹ̀ yóò dọ́dọ̀ yẹn ní àmín.
Àmín.
Bí rúnrún ti dùn tó nì, wọ́n rún ẹlòmíì dì sí i, rúnrún ó sì ti sùn. Nígbà tí àádọ́ ma ebe ni wọ́n rún ti ń dọ́mọ ní gbẹ́tọ̀ ọ̀rọ̀ mi lórúkọ o, ọ̀rọ̀ mi lórúkọ o, wọ́n yìí dọ́mọ ni wọ́n rún ẹlòmíì láti bí 25 years kọ́dọ́mọ. Rúnrún tí wàá bó ti dùn tó nì, rúnrún sì ti sùn. Torí bílẹ̀ bá ń súnmọ́ bí ó ti máa wò ní pé ohun tó sàbákọ̀ ọkùnrin lálẹ́ ó tiẹ̀ tó tí ò ní tètè dàtọ̀ owó ẹ̀ lẹ̀. Ó sì di dandan kó ṣe ọmọ ní òṣìṣẹ́. For the past 30 years ni wọ́n ti ń sùn tẹlómi tí ọ̀dọ́ ma. Kì í ṣe gbọ́dọ̀ ń ṣàbòsí. Ó ti wà nú ẹni tọ́lọ́run lòun ò ní fún ni. Bọ́ ọba tó wà lè sunkún sọ́lọ́run lọ́rùn tó lè bẹ lọ́run, Ọlọ́run àsìkò ní mo dé máa bí. Kí ni òfin ṣe?
Ẹni tí bá wá wọlé kọ̀yàwó díẹ̀ tí ń tọ́ ọmọ kọ̀ mọ̀ pé nínú orí tó lágbára jùlọ lòun ṣe fún.
يختص الله بها من يشاء.
Kẹ́ ẹ máa wọlé, kẹ́ ẹ máa sùn kíra yín, kọ́ máa dọ̀ ọmọ, kọ́ ọmọ kọ́ ọmọ kọ́ ọmọ máa dáhùn. Ẹni bá wọlé wọn níbi ìsàlẹ̀ sà ajé tó máa bí ìwọ náà wà náà àtọ́lọ́ dá lóhùn.
ولو كان فقيرا.
Kò sì ká Ọlọ́run pé lágbájá lówó ní fi ń bímọ. Kọ́dà bá ti pé tálíkà lẹ́lòmíì yóò sì máa bímọ, tálíkà ó sì bímọ bíi 10 tí ò ní kàkà bá yóò sì bímọ bíi 10.
ويمنع من يشاء.
Kọ́mọ ó sì máa dé kọ́ máa kí ẹ̀ kú ewu ọmọ, Ọlọ́run sì hàn ẹ̀ fẹ́ lòmíì. Níjó ti ṣèyàwó ẹnìkan ìyàdó ẹ̀ pé ẹ kú ewu ọmọ, wọn ò sì ní yabẹ̀.
ولو كان غنيا.
Kọ́dà bọ́ jẹ́ pẹ́ni tó lówó lọ́wọ́ ni tó lówó tá a fi tọ́jú ọmọ tó lè fẹ́ yàwó 10 tí ó tún kọjá àlà tí ó fẹ́ 10 tí ó sì rówó tọ́jú wọn. Ọlọ́run ó sì hàn náà kò sí tí òbí máa nù wọn.
لأجل ذلك الأبناء وذريته.
Òun ló fi yẹ kóbìnrin ó ṣọ́ra lára ọkọ ẹ̀. Obìnrin, ẹ ṣọ́ra lára àwọn ọkọ yín. Ìyàwó ànábì Nuhu àti ìyàwó ànábì Lúùtù, wọn ò ṣèṣì náà, ọkùnrin kankan ò gérí wọn. Wọ́n ti fún wọn rò pé pé bá ti kú ní iná lẹ́bọ̀ àwọ̀ wájú Ọlọ́run. Lára ọkọ ni wọ́n ti kọlu Ọlọ́run, wọn ò ṣèṣì náà. Kátó wá pàwọ́ tá à ń bẹ láyé lónìí, ọkọ ń ṣe ṣìnà, ìyàwó ń ṣe ṣìnà, àbá ń ṣe ṣìnà, àgbọ̀wàsí ń ṣe ṣìnà, àṣewàsí ń ṣe ṣìnà. Ọlọ́lọ́mọ yọmọ tá a bá mi bí ìta tó yẹ pé àwọn ìyàwó ilé ò tí ì mà. Wọ́n lọ ṣe súná ni, ọmọ tí ń lọ bí mẹ́fà ń ta. Ìyàwó ilé ìwọ̀n sì máa gbàgbé pé ọkọ mi nínú àwọn àfa Ọlọ́run, Ọlọ́run sẹ̀sà ọkọ mi púpọ̀. Báwọn àfa àti máa fobìnrin tó léwu, Ọlọ́run ò sí rẹ̀ lọ. Ọkọ mọ̀ wá wò rẹ̀. Wíwò tọkọ ń wò ó ní pé ọmọ ti di méje.